Ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín mà ni mo tún gbé dé o lórí ìkànnì aláyọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show platform. Ẹ wá raṣọ o, ká tó máa wọnú agbami ètò tó lágbára, ètò tó kọjá bẹ́ẹ̀, ètò tó sẹ́lẹ̀gẹ́gẹ́. Wá raṣọ, ra purse, ẹ wá ra bá ẹ jewelries àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé àwọn eléyìí damask ni wọ́n o, eléyìí lace àti àǹkárá, eléyìí àǹkárá àtòfì, lóríṣiríṣi styles ló wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ jọ̀ọ́ ẹ pè mí, ẹ bá wa ṣí ètò, ẹ jẹ́ ká jọ débẹ̀. Ẹ ṣeun.
Ah, ṣáwọn èèyàn wọlé ni? Ẹ káàárọ̀. Ṣáwọn èèyàn wọlé ni? Ẹ káàárọ̀ jàre. Ẹ bá mi ẹ kọ́ra máa wọlé o. Bá ń sọ pé mo wà lórí live chat kọ́mà, mo lè dúró náà díẹ̀ mi mọ́. Ẹ ra mà, ẹ ra mà, mo wà lórí live chat, mi ìfẹ́ ké. Ẹ ra mà, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ mà, ẹ ra mà, ẹ ṣé mà, ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin èèyàn, ẹ káàárọ̀. It's going to be a quick one, it's going to be a quick one. Ẹ káàárọ̀, ṣàlàáfíà ni gbogbo mo bá gbogbo yín. It's going to be a quick one. I have to address this. Mo fẹ́ sáré address kínní kó tó di pé kínní mo rí kínní comment àwọn èèyàn, mo rí post àwọn èèyàn, mo rí báwọn èèyàn ṣe ń ṣe lórí Adekas àti Mercy. Kí ló dé? Ẹ jẹ́ ká take it easy now, ẹ jẹ́ ká take it easy now. Ah. Why tẹ̀yàn ó fi láì kẹ́ máa kàn máa bully, kẹ́ máa bully, kẹ́ máa bully èèyàn? Why? Why? Ah. Why táwọn ọmọ Nàìjíríà ṣe máa ń ṣe báyìí? Kò dá now. You are not God. Ẹ yẹ ká sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wa. You are not God. None of us are. Kò séèyàn kan tó lè ṣèdájọ́ ẹnìkan láyé. Nǹkan tó bá dẹ̀ ti tó bá ṣẹlẹ̀ sẹ́dá, àkọọ́lẹ̀ ni. Leave this man alone. Ẹ yẹ kí máa live life ẹ, leave him alone. Bí mo ṣe ń ṣe ọkọ mi tí mò ń pọ́n ọkọ mi létí mò ń ṣe yẹn, bó ṣe wà yẹn, kéèyàn kan á lọ fẹ́ òun ló mọ nǹkan torí tó fi lọ fẹ́ lòmíì. Ìyẹn ò má ẹ wọ ẹ kẹ́kẹ́ ṣe rí. Tí gbogbo obìnrin bá lè máa reason bẹ́ẹ̀ mi ṣe ń reason, ayé máa easy gan. Kí ló dé náà? Ẹni tí ò kàn, ẹni tó ìwọ gan tó wà nílé ẹ tó ní happy home, you are happily married with your husband, orí ọ̀fẹ́ lórí gbà. Máa tẹ̀ ń pariwo tẹ fẹ́ kúlé lórí the man, máa yẹn ń take àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ò hate ẹ̀. Ohun tẹ̀mí máa ń wò ní marriage ni pé tí ọkùnrin tó ọmọ bá ti like bàbá wọn, which mean the man is a responsible man. Ẹ fi máa yẹn sílẹ̀. Ṣáwọn ọmọ ẹ sunkún wá bá yín ni? Àwọn ọmọ ẹ sunkún wá bá yín náà. Ó jẹ́ ẹtú bẹ̀rẹ̀ sí bully ẹ̀. Ó wọ aṣọ kan, ó wọ bùbá. Aṣọ tó wọ̀ yẹn, bí màá yẹn ṣe wọ aṣọ yẹn, aṣọ tí màá yẹn wọ̀ yẹn, tó bá jẹ́ pé Davido àbírú àwọn kan tó lórúkọ kan ló wọṣọ yẹn lẹ́ni yẹn, máa wo pé yes, gbogbo ilẹ̀ máa pe designer yín àtàwọn pàǹkìlá bí àtẹ́lọ̀ tẹ̀ pé tẹ̀rùn tó ń ba iránṣọ. Ẹlòmíì àti fẹ́ kú sọ̀rọ̀ designer ẹ̀, bá mi rán rú ẹ̀, bá mi rán rú ẹ̀. Kí ló dé náà? Ṣaṣọ tó wọ̀ yẹn ò dáa ni? Ṣaṣọ tó wọ̀ yẹn ò dáa ni? Ẹ ti rí ní ojú, ẹ ti mọ̀ pé ẹni tí nǹkan ṣe, just pé ẹni tí nǹkan ṣe ṣe ni ẹni tó yàn fẹ́ tó jẹ́ bí ìyàwó ẹ̀, nǹkan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó tóbi bẹ́ẹ̀ ṣe lè kó sọgbọ́n, ó máa rù, wọ́n máa fìlì ẹ̀ lára. Ẹ kúkú pa nígbà tẹ bá ókè ní ìsìn, tẹ bá pa Mercy, ìyẹn máa mú kí màá yẹn padà sílé ẹ̀, torí ẹ mọ nǹkan tí màá yẹn fè sínú ilé ẹ̀. Ṣé yẹn máa ní kó padà sínú ilé ẹ̀? Ẹ mọ nǹkan tí màá yẹn fè sínú ilé ẹ̀. Tọkùnrin bá ṣe nǹkan, ẹ̀yin obìnrin ẹ máa máa ranjú òṣì kiri, ẹ máa lo emotional, ẹ máa fi àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ayé tiyín, ẹ máa fi kún inú ilé onílé. Ẹ mọ nǹkan tí màá yẹn fè sínú ilé ẹ̀ ni. Àwọn mú káwé ẹ̀yin nǹkan kan ẹ̀ their best friend, àwọn náà ṣe best friend. Adekas is doing his business. Adekas is ọmọ yẹn is showbiz business ló wà. Ó ṣe business ẹ̀ tẹ́lẹ̀, showbiz business ló wà, is an entertainment industry ló wà.
Tí gbogbo àwọn actress, gbogbo wọn fẹ́ kọ́ máa gbéṣẹ́ fún wọn. Iṣẹ́ máa yẹn ló ń ṣe. He is doing his business, he is doing his business. Kò tẹ bá ń wò tó bá òun àti Mercy tọ́jọ́ ń lọ, tọ́jọ́ ń bọ̀, that man, show business ló ń ṣe. Iṣẹ́ ẹ̀ ni, kò ń ṣe lẹ́nìí, kò ń ṣe Mercy ló gbé dénú business yẹn. Iṣẹ́ tẹ̀ ń rí màá yẹn tó ń ṣe Adekaz yẹn, Adekaz yẹn, yín tẹ́ bá ti ń wo Yorùbá tipẹ́tipẹ́, ẹ lọ́ máa wo tẹ́ ti ń wo movie. Adekaz has been there for long tí màá yẹn ti ń ṣiṣẹ́. Tó bá fẹ́ Mercy, ṣé kó kúrò láyé ni? Ṣé kó kúrò láyé ni? Torí ẹ̀yin tẹ́ èèyàn máa tẹ́ máa post lórí social media, tẹ́ máa address àwọn èèyàn as your friend. Ẹni tí ò ń ṣọ̀rẹ́ yín, you don't address that person as your friend. Ẹni tí ò kì í ṣe ọ̀rẹ́ yín, you don't address her as a friend. Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́ mi, I'm a friend, she's my friend, ó ti kún ayé ń sìn. Ẹni tí ò ń ṣọ̀rẹ́, how can you address her as your friend? Gbogbo yẹn wá lọ gbé fọ́tò torí pé ìyàwó Adékàsí tẹ́lẹ̀ sọ pé ọ̀rẹ́ òun ni ńgbà tó ṣe birthday. Ṣebí ọkọ ẹ̀ ni wọ́n invite wọn, wọ́n bá wọn wá ni. Ohun tó bá sọnù lọ́wọ́ ẹnìkan, ẹlòmíì lè gbé náà. Ó sọnù lọ́wọ́ ọkọ tí bí ó sọnù lọ́wọ́ méjèèjì, wọ́n dẹ̀ gbéra wọn ni, wọ́n ríra wọn street, wọ́n gbéra wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ má máa sòṣì ọ̀rọ̀ fáwọn bí. Ẹ má máa gbé emotional yín wá bá wa bí báyìí. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹnu ilé wọn ni. Ṣé kádíkàsì pokùnso ni? Ṣé kí Mercy pokùnso ni? Ẹ dẹ̀ bully, bully, bully ọmọ yẹn, tún manage rẹ̀, ọmọ yẹn tún premiere movie ẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí bully ẹ̀ náà ni until you go back to the wife, until you go back. Tí ó máa yàn bá padà sílé ẹ̀ ńkọ́? Do you know what he's facing? Did you know what he's facing? Ẹ má máa gbẹ, ẹ má máa jẹ, ẹ má máa gbọ́ emotional orí social media wá fáwa lórí bíbá ìkíní òjàre. Mo tẹ̀ dẹ̀ wá rí àwọn kan, mo rẹ́ lo, mo tẹ̀ rí oníradàda kan tó ń post, tó ń post, tó ń post, òun post, òun post. Ṣọ́kọ tiẹ̀ ló fẹ́ ni? Ṣọ́kọ àárẹ̀ ló fẹ́ ni? Ọkọ ọlọ́kọ ló fẹ́ mẹ́? Ọkọ ọlọ́kọ ló fẹ́? Ìwọ́gun ò fọ́kọ ẹ. Mo sọ fẹ́yìn tẹ́ ti sọkọ yín di gbẹ̀wù dání, tó yẹ pé ẹ̀yin lẹ́ ń tẹ̀kẹ́ ọkọ yín, lẹ́ ń ṣe gbogbo ẹ̀. Àwọn ọkọ yín gan, ẹlòmíì gan ó wá ń lo òyìnbó, ẹ̀yin lẹ́ ń raṣọ sọkọ yín lọ́rùn, lẹ́ ń ṣe gbogbo ẹ̀ sọkọ yín lọ́rùn. Ọkọ yín kò jẹ́ nǹkan kan nu family. Ẹ̀yin gan ti gbọ́kọ yín sórí social media, ti yẹ ká mọ̀ pé ọkọ yín ò jẹ́ nǹkan kan. Ẹ̀yin tọkọ yín ò jẹ́ nǹkan kan, táwa gan mọ̀ pé ilẹ̀ ń finance ẹbí ọkọ yín àtàwọn àtọkọ yín gangan. Ẹ wá sọ̀rọ̀ Mercy Aigbe àtọkọ ẹ̀, kí ló fi bá kàn yín? Ṣọkọ àárọ̀ tiyín ni? Ṣọkọ àárọ̀ tiyín ni lẹ́yìn wà nílé ẹ̀? Àbẹ́fọ́kọ yín as virgin? Àbẹ̀wò lò ṣí gan pàápàá? Kọ́lọ̀ tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ máa gbèrú, ẹ máa gbọ́rọ̀ ọlọ́rọ̀ rù ní ọ̀rọ̀ family onífàmì máa gbèrú ará aláàrọ̀ òrùn òun. Liz kọ ẹ ẹ Mercy kọ́lé, Mercy ilé Mercy jóná, ẹ̀yin kan dẹ̀ bẹ̀rẹ̀ sí jubilate lórí kíni? Ẹ bẹ̀rẹ̀ sí jubilate lórí kíni? Kí ló dé náà? Ẹ dẹ̀ lọ jókòó yín jẹ́jẹ́, ẹ lọ jókòó yín, kẹlẹ́ wá bí jókòó sí, kẹ́ ẹ fọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀, kẹ́yẹ́ gbọ́ ọ̀rọ̀ sórí mọ́, kẹ́yẹ́ gbọ́ family oní family sórí. Ẹ fà àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀, ẹjọ́ gbègbè ayé wọn. Wọ́n fẹ́ ó lè di lọ́la sí kọ́ máa fẹ́ra àmọ́ ó lè di lọ́la kẹ́lòmíì tún fẹ́ lòmíì. Kí ló wà ń bẹ̀ náà? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni. Wọ́n ní nǹkan kan míì lórí social media yìí. Àwọn oníbànújẹ́ dédé, àwọn oníbànújẹ́, oní depression, aláyé bàjẹ́, aláyé run. Kí ló dé náà? Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fà àwọn ẹlẹ́ni, ẹ fẹ́ ni ẹlẹ́ni sílẹ̀. Ọkọ ló fẹ́ kó pààyàn, ìyàwó dẹ̀ ládékàsí fẹ́ kó pààyàn. Ìlú la wà nígbà tí Adékàsí mọ́mọbìnrin yẹn lọ sọ́dọ̀ family ẹ̀. Ẹni gbogbo family ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí rẹ́rìn, tínú wọn ń dùn, tó ń jó, tó ń jó, tó ń so mọ́. Ẹni bó ṣe rẹ́rìn. It's going to be a great lesson for other women outside there. Bí ọmọ 40, bí ọmọ 500 fọ́kọ ẹ. Tọ́wọ́n family ọkọ ò bá ti like wọn, like ẹ nìyẹn. Tó o bá ti ṣe dáadáa láàrin family ọkọ, wọn ò fẹ́ràn ẹnìyẹn. Gbàgbé lẹ lọ́wọ́ bí jókòó sí. Ẹ̀yin obìnrin, ẹ lọ́wọ́ bí jókòó sí ó jàre. Ẹ wá máa ń ṣe obìnrin míì tó yẹ pé ó máa ń treat ọkọ ẹnu ilé. Obìnrin míì tí ò ṣe dáadáa sọ́kọ ẹnu ilé, tó bá wá di pọ́kọ ẹ lọ gbéyàwó, ẹ wá bẹ̀rẹ̀ sí ni máa ranjú òṣì, ẹ máa ranjú ranù, ẹ ní járí mú mi. Tó obìnrin bá bí ọmọ fọ́kọ, ó ní ká yọ ọkùnrin bàjẹ́ ni, ó ní kọkùnrin má lálàáfíà ni.
Ó ní kọkùnrin kó má ní ìfọkànbalẹ̀ ni. Ìfọkànbalẹ̀ nígbéyàwó, kì í ṣọmọ nìkan nígbéyàwó. Ẹ lọ wá bí jókòó sí, kẹ kó sì dànù, ẹ kó sì dànù. Tí ìmọ̀ fọkọ mi lọ́kàn balẹ̀, ó lè fẹ́yàwó. Anybody can marry anybody. Ìwọ obìnrin, kó yẹrẹ wò pé kí ló dé tọkọ mi fẹ́yàwó lé mi? Kí ló dé tó fi ń ṣe gbogbo nǹkan báyìí? Kí ló dé tọkùnrin fi ń ṣe nǹkan báyìí? Ẹlòmíì, ẹ̀dẹ̀ wá gbé ọ̀rọ̀ family oní family, ẹ gbèrú, ẹ̀dẹ̀ fi ń ba yí ara yín jẹ́, ẹ̀ ń ba yí àwọn ọmọ yín jẹ́, ẹ̀ ń ba future, ẹ̀ ń ba lé yín jẹ́. Kí ló dé náà? Kí ló dé náà? Ṣé gbogbo kan lògùn ni? Wọ́n wọṣọ fún, wọ́n gbé bùbá sí, wọ́n gba gbádá lọ́wọ́ ẹ̀, wọ́n ṣe designer ló wọ̀, designer ló wọ̀, aṣọ ló wọ̀. Ẹ máa rí mi, máa ránrú ẹ̀ fọkọ mi. Mo ti pe designer ọkọ mi, ó máa gbó Adekaz, ó ń ẹ̀ ó hàǹsì, ó dúró déédéé, ó dúró déédéé. Ọkùnrin ni ẹ́, ọkùnrin ni ẹ́, ọkùnrin ni ẹ́. I don't want to know Mercy. I don't want. In fact, Mercy má kí mi o. Don't come and comment here. Thank you. Don't even greet me in your life. I don't want any attachment from anybody. I will just come out to say my own as it is. Ah, you don't maltreat a man. You don't just ẹ ọ ní ọkùnrin tó bá ti bọ́ta with confidence, ṣé kó má ṣiṣẹ́ ni? Ṣé ká Adekaz kúrò ní entertainment industry ni? Ibi tó belong sí nìyẹn. In fact, kó kí gbogbo àwọn actress, artist tá àti ẹ̀rírí kan tó ń make name, Adekaz wà tipẹ́. He has been there for a long time. Ṣe fẹ́ lè kúrò ní showbiz industry ni? Ṣe fẹ́ lè kúrò ní? Ṣe fẹ́ lè kúrò ní? Ṣé kó má ṣiṣẹ́ ni? Ṣé kó má ṣiṣẹ́ ni? Iṣẹ́ tó ń ṣe kó tó di pé ó lọ lóyìnbó, ó gbọ́mọ lọ́wọ́ kan lọ lóyìnbó, iṣẹ́ tó ń ṣe tó ń kó tó ń lọ tó ń fi ń bọ̀ rè ẹ̀ẹ́dẹ̀ lélẹ̀. Bó dẹ̀ ṣe ń ṣiṣẹ́ yẹn, òun àti Mercy Aigbe, ọ̀rọ̀ wọn bára wọn mu ni, ọ̀rọ̀ wọn bára wọn mu ni. Sàámú àtàjígbé dára àwọn méjèèjì, iṣẹ́ wọn bára wọn mu ni, wọ́n jọ ń ẹ̀pọ̀ ara wọn ni. So far tọkùnrin bá ti ń take responsibility ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ àbí ìyàwó, tó ti tọkùnrin ti ń ṣe tiẹ̀ fún àwọn ọmọ ẹ̀, ẹ máa rí àwọn ọmọ máa yẹn, àwọn ọmọ máa yẹn like ẹ̀. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbé oríṣiríṣi, ẹ dẹ̀ fi ń dànù family yẹn rú. Ńgbà tí máa yẹn gan tí ò jẹ́ tá ìjọ gbádùn bẹ́ẹ̀ de ìyàwó ẹ̀, ó dìdí sọ lóun fẹ́ wá, ó lóun ló ní kó máa wá síbẹ̀. So what do you want again? Ilé Mercy Aigbe wá jóná, ẹ̀yin kan wá gbàlù, inú yín dùn, ẹ wá gbàlù, ẹ wá ní karma, karma kíní kan, karma is working. Kí ló ń pè ní karma? Ṣadékàsì ló kọ́lé fún mi. Kò sẹ́ni tí ò lè ṣe mistake. Ọlọ́run má jẹ́ kí iná ayé jó wa. Kò sẹ́ni tí problem ò lè wọnú ilé ẹ̀. Ó tiẹ̀ dé nìyẹn. Kọ́lọ́n wá fún wa ní àkókò, fún wa ní ẹ̀mí láti gba problem, ẹ̀mí ìgbà tí wàhálà bá dé, kéèyàn kó fún yàn lẹ́mìí. That's a trying period. Ẹ ti wá mú, ẹ ti rọ ọmọ ẹ torí ẹ ká mà ní, ká mà ní. Ṣó máa kú sẹ́rù kó máa fọkànlẹ̀ fún? Ó máa fọkànlẹ̀, kò lè fọkàn, kò ní filẹ̀. Ọkùnrin yẹn ò dẹ̀ ní filẹ̀ because wọ́n ṣe bí wọ́n ṣe kà bí ẹ̀dá bí ẹ̀dá rú ẹ̀dá tí gbogbo ẹ̀yin believe kò owó ni. Ẹ believe kò owó nìkan lọkùnrin fi ń gbélé lọkùnrin máa fi ló fi máa ń jókòó pẹ̀lú obìnrin. Ẹ believe pé owó àbí nǹkan kan nìkan ni. Ẹ̀yin believe pé ọmọ nìkan ṣó ni. Ẹ believe pé ọmọ nìkan ṣoṣo ni. Ẹgbẹ́ wa ló ṣe ẹ kó rí burúkú yín sọ̀hún, kẹ́ máa sọ pé torí pé obìnrin kan bá ti bímọ fọkọ, tó o bá bímọ fún ọkọ, tó bá fọkọ ní, tó fún ní fọkànbalẹ̀, ẹjọ́ ẹ lọ́wọ́ bí jókòó sí pẹ̀lú àwọn ọmọ dọ́sìnì tẹ́ ẹ̀ kó kiri ilẹ̀. Tẹ́mi náà bá ṣe ń bá ṣe dáadáa, tí ń bá fọkọ mi ní fọkànbalẹ̀, ó lè lọ fẹ́ yàwó, kó dẹ̀ kó lè ṣe anything. Èmi ní kí n lọ tún ṣòkòtò mi dì, èmi ní kí n lọ rórí ara mi dáadáa. Ah, ṣóògùn ni, ogun láyé ni. Tẹ́bá tẹ̀ wá ń sọ, máa ń bí mi inú tí n bá rí àwọn ọmọ, tí n bá rí ẹlòmíì tó já ọkọ ọlọ́kọ gbà, tí n bá rí ẹlòmíì tó yẹ pé ọkọ ilé ẹ̀kọ́ ló fẹ́, ọkọ ọlọ́kọ ló fẹ́. Ọlọ́run ò ní bá mi fire fún ẹ̀yin tẹ́ ìṣòrí burúkú bẹ́ẹ̀ yẹn. Ṣọ́kọ tiẹ̀ ló fẹ́ ni? Ṣé wọ́n ní first wife ẹ̀ ni?
Àìmọye ẹlòmíì tó yẹ pé most of you, àwọn ìwọ orí burúkú tẹ̀ ń wù nílé ọkọ yín, ó lẹ́ máa fi ń rò pé àwọn ẹlòmíì ń wù ń ta. Èyí tẹ́ ẹjọ́ kọ gbé, tẹ́ ẹjọ́ kọ gbé, tẹ́ pàfúrẹ́tì ọkọ, tẹ́ gbọ́ kọ sábẹ́lẹ̀ tọkọ yín kan tó yẹ pé ẹ̀yin lẹ máa ṣe gbogbo bùkátà nulẹ̀, ẹ lẹ máa san school fees, lẹ máa sanwó lé, ẹ máa wà nulẹ̀ ìlú òyìnbó, ẹ máa sanwó fọ́kọ ọkọ, owó mọ́tò gan, ẹ máa repo sépo, even gan ẹ tún máa gbé receipt tẹ́ fi repo sí mọ́tò, ẹ máa gbé síta fún wa tí gbogbo ayé máa rí pé ẹ̀yin lẹ repo, ẹ̀yin lẹ róúnjẹ nulẹ̀, ẹ̀yin lẹ ń tọ́jú ọmọ. Ẹ̀yin máa mú ìkànjẹ́ ṣé tiẹ̀ bẹ́ẹ̀, ẹ̀yin máa mọ́kọ tí yẹn máa tá róbóróbó sábẹ́, ẹ̀yin máa mú gbogbo ìgbílẹ̀ yẹn máa tá róbóróbó sábẹ́, ẹ máa mú tílé onílé, ẹ máa gbé, ẹ máa post, ẹ máa post àwọn olórí burúkú olóṣì ajára bùkà ẹ̀dá. Orí yín burú dànù. Nonsense set of idiot people. Ṣé kí ẹ Mercy Aigbe kú fún yín ni? Ṣé kó wá kúrò láyé ni? Ṣé kó má ṣiṣẹ́ ìmọ̀ ni? Àbí nítorí pé tí náà kinní kan tán náà ṣe, ṣọ́ sọ fún yín pé kinní ni? Ṣọ́ sọ fún yín pé iṣẹ́ Mercy Aigbe nìkan ni? Iṣẹ́ máa yẹn ni náà, iṣẹ́ máa yẹn ni náà. Mercy Aigbe ọkọ̀ lójú, Mercy Aigbe tajà ni náà. Àbí owó yẹn náà kọ́ ló máa send sáwọn ọmọ? Àbí máa yẹn sọ fún yín pé kò ń gbọ́ bùkátà àwọn ọmọ ẹ̀? Ọlọ́run ló máa bá, ó máa bánú mọ́sọ̀fì, ó máa bánú yín jẹ́. Ẹ dẹ̀ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fi wọ́n sílẹ̀. Wọn ò tí ì sọ fún wa pé Adekasi kò ń ṣe responsible father. Àwọn ọmọ ẹ̀ ò tí ì gbé wá fún wa pé is not is irresponsible. Wọ́n jẹ́ ká mọ̀ pé is responsible. Ẹ lọ wá bí jókòó sí, kẹ lọ wá bí dákẹ́ sí. Tó bá dẹ̀ jẹ́ pé iná lẹ́sọ̀gọ̀ yẹn náà ní kámàkámà tó jẹ́ pé kínní ẹ kí kánà ilé ti jóná, gbogbo kínní kan ti jóná, ṣebí ti Mercy ló jóná. Ẹ dáná sun Tádékàsì náà. Tẹ bá dáná sun, kẹ wá rí kán sùn ta, kẹ tó wá mọ Ọlọ́run, Ọlọ́run tó wà lórí òkè táwa ń sìn, Ọlọ́run tó ń jẹ́ Ọlọ́run tó máa jẹ́ pé ilé ọba tó bá jó, tó jẹ́ pé ẹwà ló máa bù sí. Is that the end of their life? Àbẹ́ ìlọ Ọlọ́run, ẹ fọkàn ara yín balẹ̀, kí kálukú jókòó sílé ọkọ ẹ̀. Ẹni tí ò bá rí ilé ọkọ gbé, ẹni tó pọn ọkọ tí ò ṣe kíní, ẹ lọ wá bí jókòó sí, ẹ wá bí jókòó sí. Ẹ wá máa fi emotion, ẹ máa fi gbogbo òṣì tẹ́ ìṣẹ́nu lé yín. Ẹlòmíà máa fi ọ̀rọ̀ wọn, á máa fi threatening ọkọ ẹnu lé. Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀? Ṣé orí nǹkan tó ṣẹlẹ̀? Lọ tún lé ẹ ṣe, kó lọ fèsì ọkọ ẹ̀kẹ́ kórí burúkú sọ̀hún. Ẹ lọ fèsì ilé yín, ẹ lọ fèsì ilé yín. Tó o bá fi ọkọ, tó o bá ti fi ọkọ ẹ lọ́kàn balẹ̀, tó o fún ọkọ ẹ ní sọkànbalẹ̀ nínú ilé ẹ, mo fi Ọlọ́run búrọ̀, ọkọ afẹ́yàwó ilé ẹ tí ò sí ohun tó máa ṣẹlẹ̀. Wàláì, bó jẹ́ pásítọ̀, afẹ́yàwó ilé ẹ. Enough of this shit, enough of rubbish tẹ́ ẹ gbé kiri orí social media, enough of irresponsible women out there treating men like slave. Ẹ fi àwọn ọkùnrin lọ́kàn balẹ̀, ẹ jẹ́ kọ́kùnrin náà gbégbé ayé wọn. Let him live his life. Ó pè ẹ́ ní, ó pè ẹ́ ní ló ṣe fẹ́ lòmíì. Besides, he's a Muslim. Muslim ní ẹ̀sìn ẹ̀fẹ́yàwó méjì láti jọ ẹ̀ẹ́dẹ̀ rí kó má sọ iṣẹ́ ẹ̀bá máa yẹn ni máa yẹn ń ṣe sí ìmì show business. In fact, tí máa yẹn bá wọ ẹni aṣọ, ó polówó fún designer kan ni. Tó bá ibi ẹ̀yin ò kí rorí yín débẹ̀, ẹ brain yín ò ṣiṣẹ́ débẹ̀ pé máa yẹn ó ń ta ọjà ẹ̀ ni. Anything, any cloth tó bá rí lọ́rùn Adekas, aṣọ ó ń tajà ni, is selling. Ẹ mọ̀ pé máa yẹn, ẹ mọ̀ pé ara ẹ̀ taṣọ ni, ẹ mọ̀ pé ó taṣọ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní kó àwọn kan fún Lizzy ní kínní ambassador tó ń bá wọn polówó kínní tó ibi tó ti ní kọ́ ọkọ àtìyàwó kẹ́ wá lọ máa ṣe tùmẹ́tùmẹ́, kọ́ wá lọ gbádùn tán fún l'advert. He has to go with a man. Do you want him to go with another man? She has her own husband. Wọ́n lọ polówó bẹ̀yẹn ni. Lẹ́yìn ìgbà tó polówó bẹ̀yẹn, ṣé wọ́n sọ wípé company yẹn ò ta ni? Ẹ jẹ́ ká máa take things easy náà. Ṣebí iṣẹ́ ẹ̀ ló ń ṣe? Ṣebí iṣẹ́ ẹ̀ ló ń ṣe?
Ṣé kó má ṣiṣẹ́ ni? Anytime you see that man, that man is marketing. Ó wà marketable, body wà bẹ́ẹ̀. He's handsome to sell. He's handsome to sell. If you don't know, that man himself is a brand. He's doing his business. So torí pé ó ti fẹ́ Mercy yẹn, ṣé kí Mercy ká pọ̀jù Mercy rẹ̀ kó má sí lẹ́gbẹ̀ẹ́ mọ́, kọ́ lọ gbóbìnrin kan sẹ́gbẹ̀ẹ́ kan, gbá another person sẹ́gbẹ̀ẹ́? Ṣé wọ́n tẹ fẹ́ nìyẹn? Kò lè work. Let Adekaz, let him do his business. He has been doing his business before ayé àwọn Mercy yẹn gan, kí Mercy tó join entertainment industry. Ẹ lọ wò gbà tí man Adekaz yẹn ti wà ní entertainment industry. If I'm not mistaken, ó dàbí pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. If I'm not mistaken, ó dàbí pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ó dàbí pé àwọn méjì ní gan pàápàá. Iṣẹ́ ẹ̀ ló ṣe. This man is doing his work. Adekaz is ó wà ní is into entertainment industry ni. Is into showbiz industry, to be sincere. I'm telling you what I know. So ó dẹ̀ wá ń ṣiṣẹ́ nìyẹn, ó ń ṣiṣẹ́ nìyẹn. Ọkùnrin àtobìnrin, ẹni téèyàn bá ń fẹ́, ẹ̀yin tẹ́ bá ti date èèyàn rí, tẹ́ jọ ń date ara yín, tẹ́ jọ date ara yín, tí kan bá jà, tẹ́nìkan oníkálukú lọ́nlọ́ ẹ̀. Mostly àwọn tó máa ń fẹ́ra wọn máa ń mọra wọn rí nínú kan ti pàdé one way or the other. Ah. Ó fọkọ ẹ lẹ́ni, kálukú lọ́nlọ́ ẹ̀. Lẹ́yìn ìgbà tó fọkọ ẹ lẹ́ẹ̀kọ́ àtọ́rọ́ Adékàsí gan, kì í ṣọ̀rọ̀ ọdún kan, kì í ṣọ̀rọ̀. Ẹ jẹ́ kí gbogbo náà jókòó ká ronú náà. Nígbà táwọn méjì bá ríra wọn, pọ́n méjì náà lélẹ̀, ó ti dọ̀kan ríra wọn náà. Wọ́n jọ lélẹ̀ ni, wọ́n jọ lélẹ̀ ni, wọ́n jọ lélẹ̀ ni. Tí Adékàsí bá ní reason tí ò fi sọ̀rọ̀, tó fi dákẹ́, tó fi ń wò, tí ò fi sọ̀rọ̀, tó fi dákẹ́, tó fi ń wò, ẹ jẹ́ kí everybody jókòó síbẹ̀, ẹ gbé mu náà, ẹ lọ wábì kan jókòó sí. Kí ló dé náà? Ẹ fọmọ yìí sílẹ̀, ẹ jẹ́ ká Adékàsí live life ẹ, ẹ jẹ́ kí Liz Mercy live life ẹ, ẹ jẹ́ kí Mercy live, Liz kó live life ẹ. Leave her, let her live her life. Nǹkan tó pé àwọn méjèèjì ni òun náà jọ ń ṣe. Wọn ò torí tí dákú ẹ̀ náà. Bójú bá pa fírí, ẹ̀yin náà fẹ́ ṣe ń bẹ̀, ẹ fẹ́ ṣe ń bẹ̀. Àwọn àkàrà tí mò ń ṣe 4,000 ni. Tójú bá pa fírí, ẹ fẹ́ ṣe ń bẹ̀, 4,000 làǹkárá mi. Ẹ lè gbé mi kẹ́ ẹ bú mi o, kòkò mi o, ẹ kúṣẹ́ ń bú mi bọ̀. Èmi fẹ́ sọ kíní kan fún yín. Èmi ò ní bọ́ọ̀sì àdé anybody yín lóhùn. Mi ò ní face anybody dé anybody lóhùn, torí ẹgbẹ́ ìṣukọ́ nìyàn, ẹgbẹ́ ìṣukọ́ nìyàn, ó jura wọn lọ. Ẹni bá máa bú mi, tó wá fẹ́ drag mi, tèmi àti ẹ bá jọ jẹ́ age mate, gbé fọ́tò ẹ̀ síta, kò dẹ̀ gbéra ẹ̀ síta, kájọ mọ̀ pé age mate ni wá. Tó bá dẹ̀ rí pé mo bí ẹ ní ọmọ, gbé yẹ ẹ síta, kó gbé mi sẹ́gbẹ̀ẹ́. Èmi ò kíá, ẹ bú mi, ẹ sọ anything, but for me to come out to come and answer any one of you, I don't have your time. I will come out and say my own. Màá gbé tèmi kú o, mo ti sọ tèmi nìyẹn. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹjọ́ gbègbè ayé ẹ̀. Already ó ti ní problem tiẹ̀, ó ti ní trauma already, ó ti nǹkan ṣe already. You don't come out to tẹ̀ tó bẹ̀rẹ̀ sí drag ẹ̀, kẹ́ máa sọ̀rọ̀. Ìkà ló ń jẹ́ bẹ́ẹ̀, ìkà níyín, abatẹnijẹ́ níyín. Ẹ má pọ̀ ọmọ ọlọ́mọ. Ẹ jẹ́ kó ọmọ ọlọ́mọ live life ẹ̀, ẹ jẹ́ kó live life ẹ̀. Ẹ̀jẹ̀ ló ń ràn lára òun náà. Wọ́n dóra wọn, fẹ́ra wọn ni wọ́n pa yín lọ́mọ jẹ. Ṣé nulẹ̀ yín náà wà ní ṣọ́kọ̀ tí iná gbà ní? Ṣọ́kọ̀ tí iná gbà ní? Àwọn second wife, third wife, ẹ jẹ́ kán live life wọn, ayé wọn náà wá. Second wife, third wife, ayé wọn náà wá. First wife, if you don't hold your husband very well, if you don't hold his prick, wọ́n máa gbé gbàgbé wèrè, wọ́n máa gbé ń gbòòrò, wọ́n máa gbé ń gbòòrò. Ẹni kẹ́ lọ wá nǹkan tẹ́ máa ṣe. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ jẹ́ kán gbégbé ayé wọn, ẹ jẹ́ kán gbégbé ayé wọn. Ayé social media, ó wà lórí social media. I have a pastor, Pastor Apata, àbí kí ló kọ pastor yẹn? Ẹ lọ wo, he is my friend on Facebook. The man has two wives. Ó máa post wọn, ó ń ṣe àwọn, ó tún máa fi pa wọn tó máa ṣe daddy, big mummy. Bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe ní church ẹ̀ nìyẹn. Ẹni tó bá pay ní kò tó ẹ lọ wábi wábi lọ jókòó sí.
Wọ́n sọ fún pọ́kọ mi fẹ́yàwó, mo fẹ́ fi torí ẹ̀ kó lè, mo fi Jésù bra mi nítorí ẹ̀ kó lè. Ó pè wọ́n ní ọ̀nà ọmọbi tán ti pàdé, àwọn ọmọ ibi tán ti pàdé, wọ́n dẹ̀ love ara wọn nìyẹn. Wọ́n ti love ara wọn nìyẹn, kí kálukú gan máa love ara wọn. Ó tọ̀rọ̀ ni nà. Èwo ló ṣí gan? Tó bá pàdé ọkọ mi ta, tọ́lọ́run bá fún ẹ ṣe, o lè gbé kò kàn mí. So wá rò pé ṣé o fẹ́ gba iṣẹ́ mi lọ́wọ́ mi ni? Ṣé o fẹ́ gba ọmọ mi lọ́wọ́ mi ni? Ṣe fẹ́ lẹ́yìn èmi kọ́ mo bá ọmọ mi mọ́ ni? Àbò fẹ́ sọ fún mi pé mi ní gẹ́ mi sọ bá ńlá mọ́? Máa jẹ́ mi sọ bá ńlá. Mi ò mórí burúkú tó máa ń kan mọ́ sọ̀fẹ́ yín obìnrin yẹn ń gan pàápàá ń ṣe eré ni. Tọkùnrin bá pa yín tiẹ̀, inú ẹ ṣayé yín sẹ́gbẹ̀ẹ́ kan, inú ẹ̀ dẹ̀ máa ṣe kíní, ẹ dẹ̀ máa yí orúkọ ara yín jẹ́. Ẹ jẹ́ kó máa ṣe tiwọn síwájú, kálukú wà lókè pọ̀ sókè rajà. Ìwọ gan fúnra rẹ, ìwọ tó bá bá tó bad, ìwọ gan wàá túnra ẹ ṣe, wàá wọ́n gan náà máa meet up to their standard ni. Torí ẹ̀ nírú àwa ṣe wà wóru yẹ́rìn gétí mi yìí, ó rí bó ṣe wà yìí ní 10,000 ni. Ó ra gold, ó ra silver ẹ̀, ó wá fi bẹ̀rẹ̀ sí ní ma ó máa gbójú ẹ̀ yẹ, ó máa beautiful yàtọ̀, ó máa match standard wọn ni. Tó bá wọ gold, wọn náà wọ pàǹdà, kó wá ra pàǹdà. Ìyá olórí agbára pàǹdà wà lágbọ́n ti kú yọ. Tó bá wọ Swiss, ìwọ gan náà wọ China copy copy tó la Swiss kì Swiss pa, wọn náà wọ anything tó bá fi mú wọ́n gan náà wá tó wọ́n gan gbà yẹ pé most of you ò ní lè package ara yín. Wọ́n ṣe ní gbọ́kọ mọ́ yín lọ́wọ́. Ìgbà tẹ́yìn gan náà ẹ̀ nígbà aṣẹ́, ẹ̀ nígbà aṣẹ́. Ó wà lé ọkọ, òun bọ́kọ ẹ̀, òun fọ́kọ. You are I'm a married woman. Ọkọ ẹ̀ ló ń ṣe gbogbo bùkátà lé. O ò lè fi ₦1, o ò lè fi bọ́kọ ẹ̀ ṣeré. Ó wá rẹ́ni lọ́jọ́ kó ṣì ọkọ afẹ́ lòmíì. You think is that how to do àmì máa mo bá jìyà? Ìyá wèrè wo ni? Ìyá òṣìwò lẹ́jọ́ jẹ tẹ́ ẹ máa ṣe mo bá jìyà? Ìyàwó lẹ́ ń jẹ? Ta ló ní ìyá àyà? Ta ló ní ìyá àyà? Èmi kan náà bọ́kọ mi, èmi àtọkọ mi àjọ fẹ́ra wa, kò sí nǹkan kan. Ó dẹ̀ ti di big man, nǹkan ti wà lára ẹ̀ nísìn. Tó bá ní ẹ̀yàn ọmọ kan nísìn, ká ní ọmọ kan ló gbé lọ pé kí ni mo fẹ́ ṣe? Ṣé mo fẹ́ kú ni? Èmi ò ní kú. Mo fi Kristi búra, màá tún fàìn sí. Èmi ni màá tún máa pẹ́pẹ́, torí màá fún ní gbogbo pressure ayérayé. Èmi máa fún ní pressure. Ohun tó máa ń mú ọkùnrin má máa wọ ọ̀dọ̀ obìnrin tó máa yẹ pé kàn dá inú pẹ̀lú gidi. Number one, tó bá pé wọ́n gan fúnra rẹ̀ ò dúró rẹ̀ dáadáa, wọ́n gan fún ní pressure. Wàá dẹ̀ máa ṣàwọn nǹkan tó yẹ pé wọ́n máa wò pé àbóyán ti lọ bá sùn, wọ́n gan máa ṣe fún wọ́n gan máa jẹ́ kó máa wò pé àbí nǹkan kan lọ́nbì kan. Ọkọ ò ní balẹ̀ níbi tó gbé wà, ó máa máa sáré wá máa wọ́ ẹ kiri. Bọ̀ ńgbà tó bá ti gẹ́ pé obìnrin bá ti obìnrin kò ní dọ̀tí ni wọ́n, married woman ni wọ́n, bọ̀ tó ní dọ̀tí ayérayé ni wọ́n. Ẹ lọ wá bí jókòó sí. You don't judge anybody, so don't judge here. Anytime you judge anybody, so I will go máa kúrú, máa bá yín dọ́gba ni. You don't judge, you don't judge. Anybody can marry anybody. Kí ni mo sọ fún yín? Anybody can marry anybody. So far tó bá ti fọkọ ẹ ta káìtì, gbọ́kọ ẹ sípa, gbọ́kọ ẹ ní pàǹtẹ̀tẹ̀ náà, wọ́n á ti pàǹtẹ̀tẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á gbà lọ́wọ́ ẹ̀. O ṣàpọ́nlé ọkọ, ò tọ́jú ọkọ, ọkọ ajáde kò ní róúnjẹ jẹ látàárọ̀, o àbádọ́nù ẹ, o fún lóúnjẹ, o ṣe gbẹ. Àgàgà yín tẹ̀ wá nílùú òyìnbó yẹn, obìnrin ẹ máa ṣiṣẹ́ bíi mẹ́fà, ẹ ní tọ́jú ọkọ yín lé, ọkọ ò jẹun, ọkọ ló máa ṣe gbogbo nǹkan, kò rí nǹkan kan jẹ. Tó bá escape mẹ́ lọ́wọ́ lọ nìyẹn, tí ò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ó gbọ́kọ sórí pàǹtẹ̀tẹ̀ nìyẹn, wàá fẹ́ máa bá a sọ story. Ẹ bá sọ story fara kan bí báyìí o. Èmi ò ní wo ọkàn wo, èmi ò ní feelings bẹ́ẹ̀ yẹn o. Feelings òun, feelings nǹkan bẹ́ẹ̀ yẹn ò mẹ́mi o. Feelings nǹkan bẹ́ẹ̀ yẹn ò mẹ́mi o. Tó bá lọ mú yẹn wá, women supporting women, women supporting women. I'm a woman and I'm supporting ọmọ tó nǹkan ṣe tílé ẹ̀ jóná. Ọkọ ló fẹ́ ní nà, kò pa yín lọ́mọ jẹ, ṣe fẹ́ kó kú ni? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ má lọ mú yẹn wá síbi, ẹ má máa mú àwọn body kìíní yẹn wá fẹ́mi bí o. Èmi ò ní feelings o, èmi ò ní feelings, mi ò àánú yẹn ò ń ṣe mí débẹ̀ yẹn o. I will say the fact, I will tell you the fact. Kò sí ní tó ẹ fẹ́ sọ fẹ́mi bí. Ẹ má lọ gbé yẹn wá, ẹ fi máa yẹn sílẹ̀. Àwọn ọmọ ẹ ò tí ì bọ́ ọ̀tà kan sọ pé bàbá àwọn wà responsible. They always love their father. Obìnrin kan tẹ̀ wá, àwọn méjì kan tẹ̀ wá, they post their dad always. Wọ́n máa post dad, wọ́n máa lọ sórí comment, wọ́n máa ń bá bàbá wọn sọ̀rọ̀.
Even ìkan tiẹ̀ wà tó yẹ pé ó máa tún comment lórí kíní Liz mi Mercy. Kí ló tí mò ń dárúkọ mọ́ ìgan wá pa? Ó máa lọ comment lórí kíní Mercy every time. Ó máa lọ comment lórí ẹ̀. Ó máa lọ comment lórí ẹ̀. Ẹ ṣe lọ di ọmọ ẹ mú kẹ ní kí ló dé tó fi lọ comment. Fídíò wọn kan jáde ní ìtọ́ kọ́kọ́ ṣe, ọmọ Adekas ó wọṣọ pẹ̀lú bàbá ẹ̀, ó bá Mercy polówó. Ẹ rí gbogbo yẹn. Ẹ wá dé, you bẹ continue to fuel rubbish, fuel rubbish, fuel rubbish. Ṣé ìyáálé ẹ̀ ló rán yín sí? Ṣé ìyáálé ẹ̀ sọ fún yín pé òun kẹ́ bóun bàjà? Ṣé ìyáálé ẹ̀ sọ fún yín pé kẹ́ bóun bàjà? Tí family èmi máa ń ṣe o, tẹbí ni máa ń ṣe, tí gbàgbé ẹ̀, tí family ọkọ lèmi máa ń ṣe. Anywhere, anywhere, anytime tóbìnrin bá ti ń ṣe kinní kan, màá rò pé òkè òun àtàwọn family ọkọ ẹ̀ alpha. Tí family ọkọ bá ti like ẹ, ẹ gbàgbé ẹ. Ẹ kú ṣe travel nígbà tí Adékàsí mọ́mọ́ ẹ lọ sí ìlú wọn tán lọ ṣe ọdún ni, tán lọ ṣọdún. Ẹ rí nígbà ẹ rí àwọn family bọ́n ṣe fẹ́ gé lady, tán fẹ́ gé lady Mercy ẹ̀ jẹ, ẹ rí bọ́n ṣe gbé. Ṣé ẹ bá wọn gbé dénú lé wọn tó wá jẹ́ every time lẹ́dẹ̀ wá ẹ̀dẹ̀ wá ẹlòmíì dẹ́ àti wèrè sórí social media. Mo rí sister mi kan, we are not friend o, because bẹ́ẹ̀ ṣe máa sọ lórí social media, máa sọ pé ẹnìkan èèyàn ọ̀rẹ́ friend kíní kan crown kí n tẹ̀ lórúkọ yín yẹn náà tẹ̀ ń gbé Dubai. I saw your message on my platform tẹ́ni èmi àti yín, we are friend. All most people tí mo pàdé lórí social media, orí social media láti pàdé o, orí social media láti pàdé, you understand? And lórí nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ lórí tọmọ yìí, to be sincere, I will stop calling people my friend again. Bí mo ṣe mọ̀ yín, my social media friend, bí mo ṣe máa sọ sí nìyẹn. Adekas ó wà ní showbiz industry. Ìgbà tán dẹ̀ ń ṣe birthday, bóyá òun ló ń ṣe birthday àbí ìyàwó ẹ̀ ló ń ṣe birthday, ó invite Mercy Aigbe. Nígbà tí Mercy Aigbe pẹ̀lẹ́ ẹni tó ń fẹ́, when the going was good, when the going was good, Mercy Aigbe ó ti mọ lára kó máa lọ káàkiri, kó máa mú ọ, ó mú ọkọ máa yẹn ṣé party yẹn kan náà jọ lọ, àìmọye party náà ti jọ lọ káàkiri. Ó mú máa yẹn káàkiri, máa yẹn ló máa mú káàkiri ńgbà yẹn, torí pé iṣẹ́ wọn yẹn, you have to go with a man, kò easy. Wọ́n máa mú ọkọ wọn káàkiri ni. They must have somebody by their side. Ó dẹ̀ mú lọ, wọn ò dẹ̀ fẹ́ra wọn mọ́ nìyẹn. Ìyẹn address ẹ pé she's my friend kìíní kan, wọn ò fẹ́ra mọ́ nìyẹn. That does not matter. Ẹ̀yin tẹ́ máa rí yàn lórí social media, my friend, my friend, don't call me your friend. I'm not your friend o. Lágbo laughter, I must marry your husband this year just to see your reaction. Marry my husband, so what? Ìfẹ́ náà tó bá ti tẹ́ bá ti gbára yín lọ, ó ọmọ wálé nìyẹn. Ẹ fẹ́ tẹ́ bá tẹ̀ máa bímọ kẹ́ bíbejì. That is why you know the kind of person I am. Let me tell you, for anything, má jẹ́ ntàn ẹ̀, o bá má rí ọkọ mi ò fẹ́ ni, that does not mean pé màá filẹ̀ fún ẹ àbí màá gbé wá sórí social media, máa bá yín rí dínkù ẹ̀. For what? Kí n tiẹ̀ ṣé wọ́n ló nílé mi ni? Ṣe bọ́ kọ mi, ọkọ tèmi ló fẹ́ yàwó, wọ́n jọ ń fẹ́ra wọn ni, wọ́n jọ ń fẹ́ra wọn ni. Ah. Má lọ gbé ẹwẹ́, mi ò ń sá o, èmi ò kí sá o, èmi ò kí sá o, èmi ò ń sá fún nǹkan bẹ́ẹ̀ yẹn pé èèyàn pé ẹ ọkọ mi bá fẹ́, and so what? Ó fẹ́yàwó nìyẹn náà. Ṣé mi ò wá ní jẹ́ mi sọ bá ńlá náà mọ́ ni? Ṣó máa ní mi ò ń ṣèyàwó mọ́ ni? So far tí ó máa sọ pé mi ò ń ṣèyàwó òun, ẹ ó fẹ́ nìyẹn, ó fẹ́ra wọn nìyẹn. Ẹ lọ jókòó jọ nǹkan ìgbà tí èèyàn ní gba tèmi mọ́ tiẹ̀, ṣọ́ fẹ́ gba tèmi mọ́ tiwọn ni. Fine, marry my husband o. Tọ́rọ̀ yín bá ti wọ̀, ẹ fẹ́ra yín o. Tá a máa tún ṣèyàwó gan pàápàá, máa tún jó, máa tún kérò wà bẹ́ẹ̀ ń ṣe àwọn tá lẹ̀ ń dẹ́rù ẹ. I will marry your husband. Fẹ́ my husband, máa tún jó, máa tún kérò wà, máa tún máa ṣọ.
Kí ló ń ṣe ẹ́? For you to know how I love my husband, nǹkan tó wù ní wọ́n fẹ́ lómi ni wọ́n fẹ́ra wọn nìyẹn. Ṣé ó máa ní mi ò ń ṣe ìyá tí mi mọ̀, mi ò ń ṣe ìyá Adéṣẹwà, àbí mi kọ́ mo bá ọmọ yẹn fún èmi, mo bá ọmọ mi fún now, and that will never make my children dé ẹni dẹ́ni ẹ̀yìn. Iwájú náà ọmọ mi wà, iwájú àwọn náà wà níwájú, àwọn ọmọ mi lọ ẹ̀gbọ́n. Èyí tó bá ṣẹ̀fẹ̀ bí ló máa jábúrò, baby tiẹ̀ ló máa jẹ́. Kí ló wà ń bẹ̀? Baby ló máa jẹ́. Irú ẹni tó bá fọ́kọ mi ní ìsọmọ tó bá bí kò ń ṣe tẹnu, ó máa bọ́ dọjọ́ kú ni. Kì í ṣe pé kò lè jẹun ẹ̀ koríko tó máa jẹun ọmọ yẹn tó 20 years, ẹ á díẹ̀ mọ́ èjì ẹ̀ kó tó jẹun á tó 20. Ìhun táwọn ọmọ tèmi tẹ̀ ti máa ṣe fún. So tẹ́yìn èèyàn kan bá tẹ́ bá ti ń ronú débẹ̀ yẹn, tí brain yín bá ti ń wálẹ̀ débẹ̀ pé yes, God has been so faithful to me, Ọlọ́run dẹ̀ fún ẹ níṣẹ́ ẹ̀ tó ń ṣe. Kí ládé wá gbé kínní? Ṣé kò tó kọ ńgbà ìbá tẹ̀ wá ń sọ̀rọ̀? Ṣé kò tó kọ́kọ́ mi fẹ́yàwó? Màmá ó lè fẹ́yàwó lé mi lọ, bóyá tó bá pè mí pé káwá lọ bìkan tí má ní fi mí lẹ̀, mo wà ní ṣọ́ọ̀bù mi, ó lè fẹ́yàwó. Party kan tí a ní Saturday, mo fi Ọlọ́run búra, ó sì ń bá mi fọ́n, ó sì ń bẹ̀ mí di tí mo yín sọ̀rọ̀ pé jájọ lọ. Ṣé yẹ kí n máa, ṣé kò yẹ kí n kọ́kọ́ mi máa bẹ̀ mí kájọ lòde? Ṣé yẹ kó máa bẹ̀ mí? Ṣé kò yẹ kí n máa tẹ̀lé? Why tó fi ó possible kò jẹ́rù nǹkan bẹ́ẹ̀ máa dùn lọ́kàn pé anytime I call her kájọ jáde, kò ní fẹ́ lọ. Ó possible, ó lè jẹ́ nǹkan tó máa fi dùn ní ẹ̀, let me go and marry somebody tó máa tẹ̀lé mi káàkiri. You see, you don't know àwọn nǹkan tó máa dùn ọkùnrin. Kó wá lọ fẹ́yàwó, kó ní ìgbà tí máa ní kó tẹ̀lé mi jáde, ó jàre mi nà lárí abẹ yẹn. Ó lè jẹ́ bóyá gbà bá ti dé láti ṣọ́ọ̀bù tó ti rẹ̀ mí, tí gbogbo ara tí tó ti fà mí tí mi ò dá lóhùn. Ó possible tó bá ronú débẹ̀. You don't know what tó máa ń mú ọkùnrin lọ sọ pé òun fẹ́ ṣe nǹkan míì. Ìwọ obìnrin tó bá wà nílò máa lọ rú brain ẹ pé èmi mo ti kọ́ sí ẹ. Ẹ lọ wá bí jókòó síjọ. You don't bring rubbish here. Ilé tí ọmọ tọmọ ti wọ̀, ọmọkùnrin, obìnrin, ọmọ dáadáa lálùbáríkà ti wọ̀, kò sí nǹkan kan tó lè dàbẹ̀rẹ̀ irú mọ́. Ẹ wá ń fi ọ̀rọ̀ family oní family, ẹ fi ń boost page yẹn kó sì kiri lójoojúmọ́. Kí ló kàn? Kí ló kàn? Kí ló kàn wá kan person matter? Kí ló kàn ẹ kan person matter? Kí ló kàn ẹ pẹ̀lú ọ̀rọ̀ Adékàsí àtìyàwó ẹ̀? Adékàsí, mo gbà fún ẹ ọjà rẹ. Brother mi, continue to do your business. Ọlọ́run á túbọ̀ máa jẹ́ kí iṣẹ́ yẹn á dé, iṣẹ́ yẹn ládé. Gbogbo àǹkárá tí mo ṣe, 4,000 ni. Tó bá wà bíbá, tó bá bá mi ra àǹkárá, Ọlọ́run rí ẹ̀. Tó bá yẹ pé torí pọ̀rọ̀ Adékàsí mo sọ ìlú máa ní òfin ní bá mi ra àǹkárá, ọ bí àwọn èèyàn pàtàkì bá mi rajà. Ìwọ kọ́ là ń wá àwọn èèyàn pàtàkì, àwọn màámi màámi, àwọn èèyàn pàtàkì bá mi rajà. Àwọn màámi màámi, àwọn daddy mi daddy mi, bọ́n ṣe ń rajà náà ra ginger. Irú daddy mi kan láàárọ̀ yìí, páálí ginger ló ra 330,000. Ṣòro pò easy ni? You think say easy? You know easy. Daddy kan náà ní sọ́nà fẹ́ ra half carton, wọ́n ń dà ní nípele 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 nípele. Wọ́n jẹ́ torí kò ṣe máa bá mi ra aṣọ 4,000 tó máa mú bí oríṣi mẹ́rin tó máa dẹ̀ bá mi rà, àbí márùn kó ra 20,000. Ìyẹn ló máa sọ pé òní bá mi rajà torí ẹ ó ti wá support ọmọ yẹn, olóṣì ni woman yẹn, kìnnìkan kìnnìkan. Ah, èmi ti kúgbó, ọ̀nà ti jìn. Ó dáa, má bínú, bá mi rà, bá mi rà. Ọ̀rọ̀ lọ́rọ̀ má gbé sórí, kò gbórí, kò gbọ́rọ̀ lọ́rọ̀ sọ́hùn, kò gbé kúrò láwí, gbọ́rọ̀ lọ́rọ̀ kúrò lórí yóò ní kó ráṣọ kó má rà. Mi ìwọ́rì máa ń lọ ra ń bò mí. Ibi tó fẹ́ lọ rà yẹn, wọ́n máa gbówó ẹ̀wọ̀n ní fún ẹ lọ́jà, wọ́n máa gbówó ẹ̀wọ̀n ní fún ẹ lọ́jà. 4,000 ni. Ẹ fi Mercy ilé àtọkọ ẹ, ẹ fàdékàsí ilé, ẹ jó gbádùn ayé ẹ, ẹ fi ilẹ̀. Amẹ́ríkà náà ti fẹ́ yàwó méjì, Nàìjíríà làwà, yàwó méjì ló fẹ́. Tó bá rẹ̀ pé torí Amẹ́ríkà ẹ ní gé wọ Amẹ́ríkà mọ̀, ẹ fọwọ́ da Amẹ́ríkà mọ̀. Nàìjíríà ló wà. Bí ò lọ Amẹ́ríkà lọ lùbòmí òun rèé, bí ò lọ Amẹ́ríkà wọ̀ lùbòmí. Kábọ̀sibọ̀ sí ìyàwó méjì lónìí, is a Muslim. Ayé ń ṣerú ẹ̀. Èmi ní èèyàn tó jẹ́ pé ọ̀rẹ́ mi ni, family friend mi ni, ìyàwó mẹ́ta ló ní, Amẹ́ríkà ló ń gbé. Ayé ò dẹ̀ parẹ́. Ọ̀rẹ́ mi nìyálé, ọ̀rẹ́ mi nìyálé. Ọlọ́run, ọ̀rẹ́ mi gan mọ nǹkan tí máa ń sọ fóun. Gbogbo nǹkan tó rí You understand? Gbogbo nǹkan tó ń rí lára mi máa ń sọ̀rọ̀. Òun gan fi ń ṣe wà ní. Kí ló wà ń bẹ̀? Ọkọ ẹ ló máa show love sí. Ó fẹ́ yàwó nìyẹn. Màmí ẹ ṣe ojú òní tì í. Ó fẹ́ yàwó nìyẹn. Ayé ò parẹ́. 4,000 àwọn àǹkárá ẹ̀. Tó bá wọ̀ wọ́n, tó bá fọ̀ wọ́n, tó bá ti bó máàkì mi mọ́. Tó bá ti fọ àǹkárá ẹ̀, tó bá ti bó máàkì mi mọ́. Kí ló wà ń bẹ̀? Ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ayé di kíní. Ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ ayé di Mario mọ́ alọ́wọ́ ẹ̀fẹ́. Ẹ̀dẹ̀ fẹ́ máa bàlú jẹ́. Ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ ọmọ ọlọ́mọ ojoojúmọ́ ni. Kí ló dé? Ẹ fi Mercy lẹ̀. Ẹ fi Mercy lẹ̀. Ẹ̀dẹ̀ fún Adékàsí lẹ̀. Adékàsí ń ṣiṣẹ́ ẹ̀ ni. Is into showbiz business. Showbiz business. Abẹ́rò pé bóyá kìíní bí mo ṣe ń ṣe yìí, tó bá ṣé olóyún fọkọ mi ni àbò ọkọ mi fẹ́ ti sẹ́gbẹ̀ẹ́ kan, bóyá èmi ló ń sá fún màsà wá fún mi o. 140 ní ṣọ́ọ̀bù mi wà, wá ṣọ́ọ̀bù mi kó wá bá mi. Ó sọ pé màdàmú èmi rè, èmi so so person. Tí n bá ṣe anything, tára mi bá fi sọmọ kò ní ọmọ àlè ní mi, èmi ọba lè Elizabeth. Màá túbẹ̀ bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ ní broda uncle Alpha, kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn? Yes, èmi ti ṣe show, ẹ lọ wo show mi tí mo ṣe, tí mo ní ọkùnrin ò gbọ́dọ̀ bímọ síta. Àwọn ọmọ ọ̀tá yẹn, ẹ má jẹ́ kí àwọn ọmọ ọ̀tá, ẹ má jẹ́ kí èpè já wọn, ẹ má fi èpè já wọn sílé nítorí àwọn ọmọ tẹ tọ́jú síta. Mo ti ṣe show yẹn, lọ wo show tí mo ṣe lórí àwọn ọmọ yẹn. Ẹ̀yin ọkùnrin tẹ àbádọ́nà ọmọ síta, tẹ carry responsibility ọmọ torí àwọn ìyàwó tẹ fẹ́ sílé. People ask me a lot of questions. Show yẹn gan, ó tún jẹ́ kí n mo tún fèsì ọkọ mi. I told him, tó bá lọ́mọ síta, mo fọlọ́run bẹ́ẹ̀, bá mi gbé ọmọ yẹn wálé. Tó bá ní ọmọ síta lónìí, irú àwọn question wèrè ni wọ́n máa ń béèrè lọ́wọ́ èèyàn. Bẹ́ẹ̀ ni, because to be sincere, ọmọ kan ò gbọ́dọ̀ yẹ kó suffer fún ọmọ kan. Tó bá fẹ́yàwó, tó bá jẹ́ legal marriage, legal marriage ò ní pé kó má bí ọmọ out of wedlock, kò má tà. Ayé ń ṣerú ẹ̀. Ó lè bímọ out of wedlock, kó dẹ̀ tọ́jú ọmọ ẹ̀, ìyẹn ò matter. Èyí tẹ́ máa ṣe for better for worse, for better for worse, ẹ lọ fẹ́yàwó. Nígbà tọkùnrin bá ti lọ kó tó kó òrùka bọ̀ yín lọ́wọ́ tán, tẹ́ gbòrùka, ẹ wá di wèrè. Ìyá ò ní ìyá tó bímọ kò ní rí wa, kò ní rí ìgbádùn lórí ọmọ ẹ̀ mọ́. Àwọn ẹbí ọmọ ọkùnrin wọn ò ní rí ìgbádùn mọ́. Ẹ máa lé gbogbo àwọn family dànù torí pé ìwà bímọ, wà wá di me and my children alone lórí ọkùnrin. Ṣé ọkùnrin ò lẹ́bí mọ́? Ẹ lọ wá bí jókòó sí o, ẹ má lọ mú yẹn wá o. Don't bring that one here, don't bring that one here. Ẹni tó bá ti bímọ, obìnrin ó ti lọ́kọ, you have to marry all your family. All your husband family must be your husband. Kò ń ṣọkọ ẹnìkan ló fẹ́, o gbọ́dọ̀ fẹ́ gbogbo wọn ni. Ẹ̀yin kọ̀ọ̀kan ẹ máa máa fojú ta ojú family ọkọ. Ẹ fẹ́ rí family, ẹ tẹ́ fẹ́ rí ìyá ọkọ yín sójú, ẹ fẹ́ rí bàbá ọkọ sójú, ẹ fẹ́ rí ọ̀rẹ́ ọkọ, ẹ fẹ́ rí anybody. Ẹ̀yin ọmọ yìí, ó rántí sórí kan wá, brother kan báyìí tó wá bí báyìí pẹ̀lú ìyàwó tó ara ṣọ́njọ́ yẹn, wá sọ sórí yẹn fún mi. Kí ni brother yẹn sọ? Mo fi Ọlọ́run búra.
Pé tí wọ́n ní ọ̀rẹ́ àwọn wípé ìyàwó ẹ̀ ti mú wọn sábẹ́.
Sọ̀rọ̀ sókè.
Ó dẹ̀ serious gan. Ẹ wá ní pé à báwo lẹ́yìn, kí lẹ́yìn rí tẹ́ fi sọ, tó fi sọ bẹ́ẹ̀? Wọ́n wá ṣàlàyé, wá ní à ní ẹ̀sùn lágbára pé nǹkan tó bìnrin míì ṣe ó lágbára gan.
Ó ní agbára. Ọmọ yẹn ó ní ọ̀rẹ́ òun ni.
Ó ní kó máa ṣe prayer kan.
Mo ní kọ́ máa even mo fún ní Bible passage tó máa lọ máa kà. Ó ní ọ̀rẹ́ òun lẹ́ni yẹn, ó ní ìyàwó ẹ̀ ò fẹ́ kó rí anybody, ó ní àti family ó ní everybody ò lè rí mọ́. Ó lóun ọ̀rẹ́, ó ní ìfà, ó ní àwọn wà wọ́n pé yóò lọ́rẹ́ àwọn dà báyìí, kí ló le tó yìí, wọn ò lè rí mọ́. Máa yẹn pẹ̀lú ìyàwó ẹ̀ wọ so Peter, wọ́n wà ń bí báyìí. Ó ní kò tiẹ̀ òun máa yín ibi tí ìyàwó tiẹ̀ gbé kò fẹ́ rí sójú. Mo ní ṣóbi ó ló bímọ fún bọ̀, kò fẹ́ rí anybody pẹ̀lú ẹ̀. Mo ní ẹ máa lọ gbàdúrà ni, àdúrà ni mo ní kọ́ lọ gbà. Mo fún ní Bible passage, mo fún ní àwọn nǹkan tó máa ṣe, mo fún ní àwọn àkókò tó máa ṣe àwọn iṣẹ́ yẹn. Ìyàwó gan bẹ̀rù pé àmọ́ mi ṣé tó máa ṣe kínní, ṣé kò ní lọ ṣe nǹkan kan pẹ̀lú ọkọ? Mo ní kò lè ṣe nǹkan kan, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, torí pé ẹni ẹ wà nù dè ní ẹ fẹ́ tú sílẹ̀. Èèyàn ń marry, o ò lè marry torí pé o marry Kó wá mú gbogbo family ọkọ, everybody, ọ̀rẹ́, nobody, ó wá dé wọn, everybody, ọkọ ẹnìkan ni pẹ̀lú àwọn ọmọ ẹ̀, ò fẹ́ rí anybody, but àwọn family tiẹ̀ wọ́n ṣe yẹ̀yẹ̀yẹ̀. Tó bá yẹ pé bóyá ṣe sí family ọkọ ló ṣe sí side tiẹ̀, àní bóyá o fẹ́ build family ẹ̀ ná, ìwọ kó family tiẹ̀ bá bẹ́, but o fẹ́ rí family ọkọ, for what? Báwo nìyẹn ṣe jẹ́? Báwo ló ṣe fẹ́ work? It can work. Bóbìnrin bí ọmọ 200, ọmọ 200 ni mo sọ, kó bí fún ọmọ tí mo bí, tí ọmọ mi, tí ìyàwó tó bá fẹ́ ò bá fẹ́ rí èmi àbí family, mo fi Kristi búra, máa kúrú, máa bá wọn dọ́gba. Likewise, ọmọ mi obìnrin, o ò lè láyé, o ò lè ní kí ọmọ má rí family ẹ̀. Ìwọ ló ní family ẹ̀, kí family ríra wọn. Ẹ jẹ́ kí family kankan náà kan jọ máa pọ́nmọ lùbọ́, kán máa ṣe yẹn yẹn yẹn. Bó ṣe yẹ kó rí nìyẹn. Ẹ wọ ọmọ mi obìnrin yẹn, ọmọ mi obìnrin tó má rí yẹn, àbúrò ẹ̀, àbúrò ọkọ ẹ̀, àbúrò ọkọ ẹ̀ tó jẹ́ ọkùnrin, ṣé kò yẹ yín? Àwọn méjèèjì mọ́ ṣe rírì, mọ́ ṣe rírì. Yóò ẹ lè wọnú àárín wọn, ẹ lè wọnú àárín wọn níbi tí relation ìyẹn, irú àwọn relationship ẹ lèmi máa ń fẹ́. Ọmọ mi dẹ̀ ní ọkọ ọmọ mi dẹ̀ ní àbúrò obìnrin, àbúrò ẹ̀ obìnrin pẹ̀lú ọmọ mi, ìyá ọkọ táìkọ́ ẹ̀ náà máa ń pè wọ́n. Ìyá ẹ̀ máa ń rí fáàsì pé àwọn ìbejì ń torí obìnrin nìkan, ẹyọ kan ló bí, ó wá fi dọ́tà mi ṣe obìnrin ìbejì, nǹkan kan náà ló máa rà fáwọn méjèèjì. Irú family bẹ́ẹ̀ lèmi máa ń fẹ́. In fact, family bẹ́ẹ̀ yẹn, kò sí irú family yẹn lèmi máa ń bá ṣe, because everybody behave like one family. Bó ṣe yẹ kó wà nìyẹn. Ta ló ní family ìyàwó òṣì tí ò fẹ́ rẹ́ nìkan? Ò fẹ́ rí ìyá ọkọ ẹ̀, o dẹ̀ fẹ́ rí ìyá ẹ̀, o ò fẹ́ rábùrú ọkọ ẹ̀, o dẹ̀ fẹ́ rábùrú tiẹ̀. Orí ẹ̀ ti burú. Everybody mọ, in fact, wọ́n gbọ́dọ̀ ṣe kínní nínú family. Àwọn tèmi mọ̀, àwọn family mi mọ̀ mí, my husband family nínú ilé wa yẹn, nílùú tá a bá lọ́lé, a bá wà lára àwọn family ọkọ mi, wọ́n máa ń ní kinní gan, àwọn ní power, because àwọn ẹ̀gbọ́n wọn ní ẹ̀gbọ́n. Àwọn àbúrò mi, tá a bá lọ, bóyá lọ ṣe ọdún, a lọ ṣe kan bẹ́ẹ̀ yẹn, no, ó níbi tẹ́ ti máa rí wọn. Example, bóyá ó fẹ́ wá, bóyá ó fẹ́ gba drinks, ó ti mọ̀ pé ó máa lọ bá àbúrò ọkọ mi ni, tàbí kó béèrè lọ́wọ́ ọkọ mi. You will never see my àwọn àbúrò mi kan lọ máa ná síbi tí drinks gbé wà, kan ní àwọn ní wọn ò ní chance. Chance yẹn jura wọn lọ. You have to know your boundary. Ìjọ tó bá ti mọ boundary ẹ̀ báyìí, ìjọ ẹnìkan á máa lọ bẹ́, ló máa lọ létòlétò. Kí ló dé? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ kó rí wá lọ pé o, gbogbo wa pátápátá, if you don't do well, another thing will happen and nothing will happen. Àwọn àǹkárá ẹ̀ 4,000 ni, bá mi raṣọ, kò jù bẹ́ẹ̀ lọ. Mo sọ pé mi fẹ́ máa lò ju one hour lọ. 4,000 ni. Mercy, God will comfort you. God will show you mercy. Your name will speak for you. Wàá bá àánú pàdé. Ilé ọba tójú ẹwà ló bù sí. Tó bá máa fi di ìgbà next time, by this time of next year or before next year, tó bá máa fi di the first quarter of the year, ìyanu máa ṣẹlẹ̀. Fíìmù ẹ yẹn dẹ̀ máa tà. Fíìmù ẹ tó ń wò yẹn, tó ń sọ yẹn, ó máa tà. I have been to cinema in my life twice. Daughter mi, last born mi, ló gbé mi dé cinema. Mi ò ń lọ, mi ò ń ṣe ẹni tó ń wo fíìmù. My no, thrice, one in Canada, two here. Fíìmù tá a lọ wo gan, mi rántí ẹ̀. Bóyá daddy wọn lè rántí orúkọ fíìmù yẹn, torí mi ò ń ṣe fíìmù type. Nínú sinimá yẹn mo ti ń sùn. Mi ò ń wo fíìmù. Mo fi Kristi bá mi mọ fíìmù wò, mi mọ wò. Gbogbo àwọn fíìmù olórúkọ ńláńláńláńláńlá tó bá ti ń wò tán ló jáde. Bọ́kọ mi bá bóyá bá ti gbé tẹlifíṣàn yẹn dání, tó bá ti gbé dání, tó ti ń wò báyìí, ó ń dàwó ni. Mo fi Kristi búra, mi ò mọ̀ wò, mi ò mọ̀ wò, mi ò ń wo, mi ì mọ̀ wò. Èyí tí bọ́ọ̀ ṣe lẹ́nu ẹ̀gbá mọ́lísàbí, kí ló kọ bọ́ọ̀ tí tó wà tìyàwó ẹ̀jọ́ ṣe yẹn, kí ló Latif tó ṣe tó torí pé ó jẹ́ ọkọ̀ Lísàbí, stories Lísàbí, mo wọnú ẹ̀mí ìwò tán. That is me.
So Mercy Aigbe, tí fíìmù ẹ bá ti jáde, tó bá ti wà cinema, I will come to cinema. Èmi mọ̀ máa wá sí cinema, máa dẹ̀ káwọn, èmi náà máa káwọn èèyàn wá máa wo fíìmù yẹn. Ẹ̀yin èèyàn, ẹ support ọmọ yẹn. Kò yẹ kéèyàn wà nínú ìṣòro báyìí. Ẹ support Mercy Aigbe this time. Tó bá ti wà ní cinema, cinema wo ló súnmọ́ wa níbi tó máa ń wá, tó máa wà sí Pen Cinema? Ṣé kan wà sí Pen Cinema? Ṣé ẹ máa gbé wá sí Fàkọ̀? Bó bá gbé wá sí Fàkọ̀, máa gbé wá sí Ìkẹjà ń bíbà. Ìkẹjà súnmọ́ bíbà náà, Ìkẹjà súnmọ́. Tó bá ti fẹ́ wà bí méjèèjì, any one tó bá kọ́kọ́ wà méjèèjì, I will be there. Mo dẹ̀ máa káwọn èèyàn dání tí máa sanwó wọn. Mi ní sọ iye àwọn tí máa sanwó ẹ̀ ń bí o, bọ̀ tó bá ti dijọ́ yẹn báyìí, tí n bá ti ń dé sínímà yẹn, you will see say ẹ máa rí nǹkan. Mercy Aigbe, ẹ support ẹ, kó dá. Bí nǹkan bá ṣẹlẹ̀ síyàn, ẹ jẹ́ ká máa help, ká máa kó àánú ara wa. Ẹ má yẹ ká máa hate ara wa débi kú. Ọkọ ló fẹ́ kó pààyàn, ọkọ ló fẹ́ kó pààyàn. Kò yẹ kó kú, kò yẹ kó kú. Agbọ́tikúyọ̀mí, ṣọ́ọ̀bù mi wà nọ́mbà 140 Ìpájà Road. Nọ́mbà mi 07060403600, 60403600. Tẹ́ bá ti dá Agbọ́tikúyọ̀, my shop is at Agbọ́tikúyọ̀, Agége. Ask for AP filling station, Agége, Agbọ́tikúyọ̀. My shop is directly opposite AP filling station, Fashto. Ibẹ̀ ni ṣọ́ọ̀bù mi wà. Ah, kí ló dé? Ẹ má pọ̀ mọ́ ọlọ́mọ, ẹ fi ilẹ̀. Ọkọ ló fẹ́ kó pààyàn. Mercy Aigbe, very beautiful, she's very very beautiful. Iṣẹ́ ẹ̀ ló ń ṣe, iṣẹ́ ẹ̀ lọmọ yẹn ń ṣe. Ọmọ yẹn ń ṣiṣẹ́ ẹ̀ jẹ́jẹ́, kò ń jà. Mercy Aigbe, ẹ̀ lè rí bọ́n ṣe bú tó, ọmọ yẹn ò jà, kò búyàn. Ọmọ yẹn ò jà, kò búyàn. Bí ó ṣe jà tí ó sọ̀rọ̀ yẹn, kí ló dé ẹ̀ tún fi lọ́rùn lẹ̀? Tó bá sọ̀rọ̀, ẹ̀ ló ń sọ̀rọ̀. Kí ló dé tẹ̀yìn èèyàn ẹ̀ kí fi ẹ̀ kí máa ń jókòó ara yín jẹ́? Ọmọ yẹn ò tún sọ̀rọ̀. Tó bá bọ́sà tó sọ̀rọ̀ sí ẹ wá máa ní ṣe bẹ́ẹ̀ celebrity ṣe ń ṣe nìyẹn, ṣe celebrity ṣe ń ṣe nìyẹn. Kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Wàláì, Adekas, ẹnu Adekas, ẹnu máa yẹn ká. Yàtọ̀ sí pé bóyá ẹnu máa yẹn ká, ẹnu ara òun náà tún kára ẹ̀. Òun gan fúnra rẹ̀ kò ó mọ̀ pé tóun bá sọ̀rọ̀, ó ṣeéṣe kóun ṣògo òun nù. Kò fẹ́ ṣògo nù, kò fẹ́ ṣògo nù. Mercy, you will see what is going to follow this your trauma. Ohun tó ń fojú rí, wàá rí i pé nǹkan tó máa tẹ̀lé, wàá rí i pé ayọ̀ ni. You will not regret of doing this, for even for people that loves you. Ọlọ́run máa gbé ẹ ga, iṣẹ́ yẹn máa ga, ọ̀run máa gbé ẹ lórí sókè. Sórí fíìmù ẹ yẹn, ó máa tà, òun ló máa tà jù, torí ọ̀run máa ṣíjú àánú wò ẹ́, wàá rà àánú gbà. Mercy Aigbe, ó máa rí àánú gbà lágbára Ọlọ́run, ó máa rí àánú gbà. Adekas, ẹ̀mí ìjọ máa rí àánú gbà, torí inú nínú ìṣòro ńlá lẹ wà tí mo mọ̀ pé Ọlọ́run máa ṣàánú fún yín. Inú ìṣòro yẹn ò dẹ̀ ní dàrin yín rú. I love the bond in you, the bond, the serious bond in you. You stood by it. Ẹ méjì, ẹ dúró tira yín, ẹ fira yín sílẹ̀. Kò easy, kò easy. Ẹ̀yin tẹ́ bá rírun àwọn ẹ rírun kan bẹ́ẹ̀ yẹn, tẹ́ wá ń ṣe karma, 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 karma kill you there. Are you God? Are you God? Ṣé ẹ̀yin lọ́lọ́run ni? Ẹ̀yin kọ́ lọ́lọ́run, ẹ̀yin kọ́ lọ́lọ́run. Ẹ kọ́ lẹ̀ pé ẹ̀yin kọ́ lọ́lọ́run. Èmi fẹ́ sọ fún yín o, kò sí ẹni táwa lanu tá a gbóhùn wa sírú àwa báyìí, tá a lanu, tá a gbóhùn wa sókè, tọ́lọ́hún ò gbọ́ ìgbé ẹ̀bẹ̀ àdúrà onítọ̀hún. Mercy Aigbe, ọ̀run á dìde ìrànlọ́wọ́ sí ẹ. God will surprise you beyond your imagination. Ọlọ́run máa catapult ẹ kọjá nǹkan tó rò. Ìwọ àtọkọ ẹ Adekas, ẹ ní sunkún mọ́. Gbogbo ẹkún tẹ̀ ń sun ní kọ̀kọ̀, àwọn èèyàn á bá ń ṣe congratulation. Ẹkún mọ̀ pé ẹnu àwọn èèyàn ò pẹ́ padà, ẹnu àwọn èèyàn ò kí pẹ́ padà. Wọ́n máa padà lọ sí, wọ́n á tún padà, wọ́n á tún yẹnu padà ni. They always turn back.
Wọ́n bá ti ríre báyìí, wọ́n máa ó ga Mẹ́sì ọmọ mi, wọ́n ń pẹ́ ṣe wọ́n ń pẹ́ ṣe kinní kan, wọ́n ń pẹ́ Mẹ́sì yé ìyá ọmọ mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Olúwa Show. Ó mú dáadáa.
Wọ́n ń pẹ́ fẹ́ ẹnu ẹlẹ́nu méjì ni wọ́n.
Ó dùn, ó dùn, ó ta, ó ta lẹ́nu.
Just stay on your lane.
Jẹ́gíjẹ́gí. Ó ta, ó ta, ó ta. Ah, òtútù yìí pọ̀, òtútù yìí pọ̀. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ọdún yóò yẹ mi ò ṣe kò gbà ewélé damask ni. Mo dẹ̀ tún láwọn damask yẹn lóríṣiríṣi. Ẹ̀rí bọ́ yẹn ṣé ní fọ́ọ̀mù àgbàdá, aṣọ obìnrin ní gbogbo ẹ̀. Mo láwọn another colour, fine fine design, different design. Tẹ́ bá wo eléyìí, ẹ jẹ́ turn camera báyìí. Tẹ́ bá wo eléyìí báyìí, tóbìnrin náà ni. Mo láwọn big size, mo láwọn small size. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Mo ní ní colour. Ṣé wípé style ilé ó yàtọ̀ sí style eléyìí? Ṣé wípé kì í ṣe the same style ni wọ́n? Ṣe ti ríwájú wọn? Eléyìí ṣe aṣọ òkè yẹn kọlẹ̀, aṣọ òkè ló wà lápá náà. Eléyìí, aṣọ òkè ló wà lọ́rùn, aṣọ òkè ló wà lápá. Ó dẹ̀ ní side two pocket, two side pocket. Kì í ṣe front pocket o, àwọn side pocket ó ní. Eléyìí náà ní. Mo dẹ̀ tún láwọn another one. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ̀yin mummy mi, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin tẹ́ sanra àtẹ̀yin tẹ́ sanra, ẹ pè mí. Mo ní sizes lóríṣiríṣi. Mo láwọn white lace náà, mo ní gbogbo ẹ̀. White lace ò ṣe máa tú lọ túbọ̀ kó má bàa dọ̀tí. Mo dẹ̀ láwọn colour colour purse. Ẹ̀rí purse eléyìí, new arrival ni, ó ṣẹ̀ṣẹ̀ dé ni. Bí mo ṣe arrange ọjà lọ, lòun wọlé dé tiẹ̀. Òun mo jálẹ̀ kan. So ẹjọ́, ẹ wá rajà o. Mo láṣọ ńlá, mo ní kékeré. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Cut your coat according to your size. Bí mo ṣe wá tún wá láwọn aṣọ kékeré náà, àwọn aṣọ kékeré mi ò bó, ńlá náà dẹ̀ ń bó. Ẹjọ́, ẹ pè mí, ẹ rajà. Ojú òní tì yín o. Owó kọ́múlé láǹtà. Ẹ bó ṣe rẹ̀ mí, máa tún aṣọ, máa káṣọ gbogbo àwọn eléyìí sìn, máa tún yọ gbogbo àwọn eléyìí kúrò. Tó bá tún ti yá, máa tún wọ àwọn another one, máa tún wọ̀ fún ke. Ṣe rí pé kò easy? Ìbí bó ṣe wà yìí sí, tí bá fẹ́ wọ̀, mo gbọ́dọ̀ kọ́kọ́ yọ apá ike yẹn kúrò kí tó lè wọ̀ fún. Ẹ wá bá mi rajà, ẹ ṣàánú mi. Ẹ ní nìkan ṣayé yín. Ẹ jọ, ẹ jọ, torí Ọlọ́run. Kò dẹ̀ ṣe kólẹ̀ sórí hanger náà, a gbọ́dọ̀ ká kúrò lẹ̀ kó má bàa dọ̀tí. A kàn fi ń polówó ọjà ni. So ẹ pè mí o, ẹ wá rajà o. Gbogbo product tá à ń tà ló wà available. Ah, ó rẹ̀ mí, mi ò lè ládùn sọ̀rọ̀. Mò ń rọ́jú ibi tó rẹ bọ́ dìde. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Lady K, bá mi mú pamọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ tètè wá gbé mú pamọ́. Ẹ jọ̀ọ́, ẹ tètè wá mú. Mo nídìí owó láti fi ṣòwò. Mo bẹ̀bẹ̀ ní, ẹ ṣàánú mi. Mi ò lè fi pamọ́ lọ títí o. Money for hand, back for ground ni o. First come, first serve. Ẹ jọ̀ọ́, mi ì dẹ̀ fẹ́ kí n disappoint anybody, kó wá ní pé alẹ́ ní kí aṣọ yẹn dà, kí wọ́n máa ní àmọ́ ti tà á. Mi ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ fẹ́ yìí ẹ̀yìn bàbá mi. Irú purse sí, mo ní colour colour ẹ̀. Eléyìí sì, mo ní white, mo ní gold, mo ní blue, mo ní pink, mo ní colour wo ló tún wà náà? Mo ní light blue, purple wà. Mo ní six colour lélẹ̀ tí mo ní, six colour ló wà. Mo dẹ̀ tún láwọn another one. Mo láwọn báàgì tẹ́lẹ̀ fi lo damask. Tẹ́ bá fẹ́ damask the same colour with bag, ó wà. Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ damask pẹ̀lú kí aṣọ jẹ́ damask, kí báàgì jẹ́ damask, bóyá another colour, mo tún ní. Kò síbẹ̀ ṣe fẹ́ sí tí mi ò ní. Ẹ jọ̀ọ́, ẹ bá mi polówó ọjà mi. Ẹ ní gbọ́mọgbọ́n, ẹ ní gbọ́mọ sí. Ẹ wá ra ohun tí mò ń tà. Ẹ check ẹ̀, kẹ́ yẹ̀ mí wò. Mi ò ṣe kò gbà. Ojú òní tì yín o. Ẹ ṣeun gan, ire o. Ẹ má gbàgbé, ẹ bá wa subscribe o, kẹ́ bá wa like page wa.